Òòṣà nìwà, bá a bá ṣe mọ̀ ọ́ wò sí ló ṣe ń gbeni. Ìtumọ̀ rẹ̀ ni wípé kò sí bí èèyàn ṣe lè ga tó láyé, ìwà ènìyàn ló máa tọ́ka rẹ̀. Òun ló máa ṣe àlàyé bóyá ẹni àpọ́nlé ni tàbí ẹni àbùkù. Torí pé kì í ṣe gbogbo olówó lẹni àpọ́nlé, kì í ṣe gbogbo tálíkà tàbí mẹ̀kúnnù lẹni àbùkù. In English language, this proverb means character is the true crown. It does not matter if a person is rich or poor. Wealth alone does not make someone honorable, and poverty does not make someone worthless. It is about good character, and it defines, lifts, and sustain a person in life. Ẹ̀yin ará mi, a ò ní rí jù báyìí lọ o. Mo dúpẹ́ fún àkókò tí ẹ fi sílẹ̀. Orúkọ mi ni Olórí Àdùkẹ́. Ẹ jẹ́ kí a rí wípé à ń kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá. Lágbára Ọlọ́run, èdè Yorùbá ò ní parun o. Ẹ má gbàgbé láti like, kí ẹ share, kí ẹ dẹ̀ follow wa. Kí ẹwà tó wà nínú àṣà ilẹ̀ Yorùbá kó lè tàn kárí ayé. Títí a ó fi pàdé ní abala tí ó kàn láṣẹ Èdùmàrè. Ire o, ó dàbọ̀.